Fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. A fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run bàbá wa Jésù Kristi, ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn, ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn, ẹ gba ògo, ẹ gba ọlá, ẹ gba ẹṣé. A wí pé ẹ ṣé, a mọ rírì yín. A wí pé ẹ ṣé nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. A wí pé ẹ ṣé fún títóbi agbára yín. A dúpẹ́ ẹ ṣé fún iṣẹ́ ìyanu yín. A gbé orúkọ mímọ́, orúkọ ńlá yín ga ní orúkọ Jésù. Ògo ni fún orúkọ yín o. Títí ayé la ó máa yìn yín, a máa gbé yín ga ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ tòní ní ọjọ́ 27 oṣù kẹsàn-án 2022. Ayọ̀ Ọlọ́run yóò máa bá yín gbé o. Ìbùkún Ọlọ́run yóò máa pọ̀ sí fún yín o. Okun Ọlọ́run yóò máa pọ̀ sí fún yín o. Àwọn rere tí ọkàn yín ń pòǹgbẹ fún lórúkọ Jésù, kí Olúwa kó máa ṣe. Ọwọ́ ọ̀tún Ọlọ́run kó máa pèsè, kó máa fi fún yín, kó fi lé yín lọ́wọ́ lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sì wà fún ọjọ́ tòní. Òun là ń rí nínú ìwé Sáàmù orí 150, Psalm 150 ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì òun ni à ń kà. Ó kà báyìí pé ẹ fi ìyìn fún Olúwa, ẹ fi ìyìn fún Ọlọ́run nínú ibi mímọ́ rẹ̀. Yìn ín nínú òfurufú ojú ọ̀run agbára rẹ̀. Yìn ín nítorí iṣẹ́ agbára rẹ̀. Yìn ín gẹ́gẹ́ bí títóbi ńlá rẹ̀. Kókó ọ̀rọ̀ náà sì wà ní àárọ̀ yìí ni ìpè láti yin Ọlọ́run. Ìpè láti yin Ọlọ́run. Ah, ògo ni fún Olúwa. Níbí báyìí ẹ mọ̀, Dáfídì ló kọ ìwé Sáàmù yìí. Ó jẹ́ ẹni tó ṣe pé ó ní ẹ̀mí àti ọkàn láti máa yin Ọlọ́run tó sì máa ń yìn. Torí náà ẹ̀mí Ọlọ́run ń ru sókè, ó sì ń tipa àwọn tó ti kọ. Ó ń bá wa sọ̀rọ̀ láti yin Olúwa, ìpè láti yìn, ìpè láti yìn. Onírúurú ọ̀nà, onírúurú ìdí ló wà téèyàn fi máa yin Ọlọ́run. Onírúurú ọ̀nà lèèyàn gbà láti fi yin Ọlọ́run. Onírúurú ìdí ló sì wà téèyàn fi yin Ọlọ́run. Ṣùgbọ́n kí ni nǹkan tọ́lọ́run fẹ́ ká wò ó mọ̀ ní òní tí a fi ń bá wa sọ̀rọ̀ nípa ìpè láti yin Ọlọ́run? Láti mọ àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká wò ó mọ̀ lénìí, a ó pín kókó ọ̀rọ̀ náà sí abẹ́ ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí àkọ́kọ́, ó ní ìpè láti fi ìyìn fún Ọlọ́run. Ìpè láti fi ìyìn fún Ọlọ́run tàbí ìpè fún yíyin Ọlọ́run. Abala ìsọ̀rí kejì, ó ní ìpìlẹ̀ fún yíyin Ọlọ́run. Ìpìlẹ̀ fún yíyin Ọlọ́run. Abala ìkẹta, ó ní ìpele ìdí rẹ̀ tí a fi ní láti yin Ọlọ́run. Ẹ gbọ́, ní abala àkọ́kọ́, ìpè láti yin Ọlọ́run. Ó ní ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa. Ìyẹn ni pé èèyàn ò tó yìn o, èèyàn ò tó gbéga o. Ọlọ́run nìkan, ọba àwọn ọba nìkan ló tó yìn. Ó ní ẹ ìpè láti yin Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa. Ó ní ẹ fi ìyìn fún Ọlọ́run. Ẹ fi ìyìn fún gbogbo ọkàn ló gbọdọ̀ máa yin Ọlọ́run. Gbogbo ènìyàn ló yẹ kó yin, gbogbo ẹ̀dá, gbogbo ohun tọ́lọ́run dá ló yẹ kó máa fi ògo, ìyìn àti ọpẹ́ àti ọlá kó máa fi fún Ọlọ́run. Ṣùgbọ́n ó ní àwọn nǹkan, àwọn bí èèyàn ti ṣe ń ṣe tí fi ń yin Ọlọ́run tọ́lọ́run fi ń gbà. Ọlọ́run pè gbogbo wa láti yìn, ṣùgbọ́n ó sì túmọ̀ sí wípé a gbọdọ̀ mọ ọ̀nà wo la gbà láti yin Olúwa. Mo bọ́ sí abala ìkejì. Ẹ gbọ́, ìpìlẹ̀ fún yíyin Olúwa. Ìpìlẹ̀, kí ni foundation rẹ̀? Ẹni tí ó bá yin Ọlọ́run ó gbọdọ̀ nígbàlà, ó gbọdọ̀ ti kọ́ dọmọ. Kí èèyàn ò bá dọmọ, kò sí yìn téèyàn lè yìn tí ó jẹ́ tẹ̀wọ́gbà. Lóòótọ́ lọ́lọ́run fọn ìpè pé ká yin òun.
Bọ̀dẹ́ni tí ó bá yìn, ó ti ní ní tí ó ní. Ní ìpìlẹ̀ rẹ̀ ni pé yóò ní ìgbàlà, yóò ní orí iṣẹ́ orí ọ̀fẹ́ ìgbàlà yóò gbà, iṣẹ́ orí ọ̀fẹ́ ìsọdi mímọ́ yóò gbà. Ìyẹn ni ó wá mú kí ayé èèyàn ó máa yin Ọlọ́run, ìgbésí ayé èèyàn yóò máa yìn. Nígbà tí ìgbésí ayé èèyàn bá ti ń yìn, ìgbà yẹn lèèyàn lè wá forin yìn, lèèyàn lè fọ̀rọ̀ náà yìn. Ìpìlẹ̀ ni. Ẹni tí kò bá ní ìpìlẹ̀ yìí kò lè yin Ọlọ́run kó kí Ọlọ́run ó gbà kí yìn. Ọlọ́run ò lè gbà bí yìn. Ṣùgbọ́n ẹni tó bá ti ní ìgbà ìpìlẹ̀ ìgbàlà, ìsọdi mímọ́ tó ní ìpìlẹ̀ yẹn, tí ìgbé ayé ìyẹn, ìpìlẹ̀ méjèèjì yẹn ni ó mú kí ìgbé ayé rẹ̀ ó máa yin Ọlọ́run. Ìṣesí ó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, yóò bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Irú ẹni bẹ́ẹ̀ tó ṣe pé ó ti ń tinú ìwà àti ìṣe yin Ọlọ́run, yóò ti ní ìpìlẹ̀ nù, ó wá lè forin yìn, ó lè forin yìn, ó lè fọ̀rọ̀ yìn, yóò wá lè mú jẹ́ ìpè yẹn pé ẹ fi ìyìn fún Olúwa, ẹ fi ìyìn fún Ọlọ́run nínú ibi mímọ́ rẹ̀. Ó ti dára fún wa. Mo bọ́ sí abala ìkẹta. Abala ìkẹta ni ìpele ìdí rẹ̀ tí a fi ní láti yin Ọlọ́run. Ìdí tó pọ̀ la fi ní láti yin Ọlọ́run, ṣùgbọ́n ní gẹ́gẹ́ bí ibi tí a ti ń bá wa sọ̀rọ̀ yìí, ó ní ẹ fi ìyìn fún Ọlọ́run nínú ibi mímọ́ rẹ̀, ibi mímọ́ rẹ̀. Yìn nínú òfurufú ojú ọ̀run agbára rẹ̀, yìn ní iṣẹ́ agbára rẹ̀, yìn gẹ́gẹ́ bí títóbi ọlá rẹ̀. Ẹ gbọ́, a máa yin Ọlọ́run nítorí n tó jẹ́ mímọ́ rẹ̀. Ẹ wo bó ti ṣe dá ọ̀run, n tó sọ nìyẹn, nípa ọwọ́ agbára rẹ̀ bó ti dá ọ̀run. Ọ̀run ju ayé lọ. Ẹ wo bó ti dá ọ̀run nípa ọwọ́ agbára rẹ̀ àti ojú ọ̀run àwọsánmọ̀ láì fi òpó kankan sí. Kábíyèsí Ọlọ́run. A sì sọ fún apò omi ló wà ńbẹ̀, ó sì fi afẹ́fẹ́ gbèrò. Ó ní a gbọ́dọ̀ yìn fún iṣẹ́ agbára ojú òfurufú tó ṣe. A gbọ́dọ̀ máa yìn fún àwọn onírúurú iṣẹ́ agbára rẹ̀. A gbọ́dọ̀ yìn nítorí títóbi agbára rẹ̀, títóbi ọlá rẹ̀. A gbọ́dọ̀ yìn nítorí mímọ́ rẹ̀. A gbọ́dọ̀ yìn nítorí mímọ́ rẹ̀. Kì í ṣe kó yàtọ̀ sí ní tó ṣe fún wa. Ọ̀tọ̀ ni pé mo yìn Olúwa fún tó ṣe fún mi, but ní tó Olúwa jẹ́ gangan, ní tọ́lọ́run jẹ́ títóbi rẹ̀, títóbi agbára rẹ̀, ọgbọ́n rẹ̀, ìṣàkóso rẹ̀, ìwàláàyè rẹ̀, ní ìwàláàyè rẹ̀ pé a sì ẹni, ó sì ẹ̀ ń jẹ́ Ọlọ́run. Ó yẹ láti yin Ọlọ́run. Nítorí náà lónìí là ń pè wípé ìpè láti yin Ọlọ́run, ìpè láti yin Ọlọ́run la bá wa sọ̀rọ̀ lé lórí. Mo gbàdúrà kẹ́yìn náà sì máa gbà báyìí pé ẹ̀mí ìyìn, ẹ̀mí tí yin Ọlọ́run, ẹ̀mí tí fi ògo fún Ọlọ́run, ẹ̀mí tí gbé Ọlọ́run ga, ẹ̀mí tí fọlá fún Ọlọ́run, ẹ̀mí tí buyì fún Ọlọ́run, ẹ̀mí tí bọ̀wọ̀ fún Ọlọ́run, ẹ̀mí náà lórúkọ Jésù ó yẹ gbà á. Ẹ̀mí ìyìn kó wọnú yín lọ, ẹ̀mí ìyìn kó wọnú yín lọ, ẹ̀mí ìyìn kó wọnú yín lọ. Kúrìbà háyàmà kúrìbà há lórúkọ Jésù, kí ẹ̀mí ìyìn kó wọnú ayé yín lórúkọ Jésù, kí ẹ̀mí ìyìn kó wọnú ayé yín. Ó ti rí bẹ́ẹ̀, ògo ni fún Ọlọ́run. Ayé yín yóò máa yin Ọlọ́run. Ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ lórúkọ Jésù kò ní ṣe é gbàgbé mọ́. Lórúkọ Jésù, ẹ di ẹni ìgbàlà, ẹ gba iṣẹ́ ìsọdi mímọ́ lórúkọ Jésù. Ayé yín yóò máa yin Olúwa ní orúkọ Jésù Olúwa wa. Àmín.